Dédé àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sì pé àkọsẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Akékanran, arìnkanran, òkòkò arọmádẹ̀. Bó pẹ́ títí, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń bọ̀ wá di dídẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn ní orí burúkú ni bàbá gbé wálé ayé. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe. Bàbá sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ́rù. Ó yin awo, awo yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ifá lórí mi ò ní burú o. Orí adìyẹ kì í burú kó yé dúdú. Ifá lórí mi ò ní burú o. Orí ajere kì í burú kó gbé lọ sódò lọ́rẹ̀ẹ́ pọnmi. Àpadà wọ̀rọ̀kọ̀. Ifá wá parí ibi wa dà sọ́dọ̀ wọn. Àpadà wọ̀rọ̀kọ̀. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, orí wa kò ní burú o, á yan re o, ọkàn wa yóò balẹ̀. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, our Ori will not be unfortunate. Ifa would ensure that whatever ideas we execute will come to fruition and yield profits. Ifa would ensure that wherever we step our feet and whatever we lay our hands on prospers and yields great profits that will benefit our generation and our lineage. Àtèmi àtẹ̀yin, gbogbo ohun tá a bá dáwọ́lé yóò jẹ́ àṣeyọrí o. A ní ní ohun tí ó dá a padà sẹ́yìn. Gbogbo ohun tá a bá wá ń ṣe yóò máa jẹ́ ire, yóò máa yọrí sáyọ̀, yóò máa yọrí sí ìdùnnú. Àtèmi àtẹ̀yin, gbogbo ohun tí ó bá ń le nínú ayé wa, Ifá Olódùmarè wọ́n pẹ̀rọ̀ sí i, yóò di dídẹ̀. Gbogbo ohun ayé tá a wá ń gbé yóò dé jẹ́ ayé ẹ̀rọ̀. Àní jẹ́ ayé ìle o, àní jẹ́ ayé ìdààmú, ayé ìdùnnú, ayé ìfọ̀kànbalẹ̀, òun lá jẹ́ o. Gbogbo ibi táwọn elénìní tó bá wá ń rò sí wa, gbogbo ibi táwọn ẹlẹ́gàn bá ń rò sí wọn, Ifá yóò darí gbogbo ẹ̀ padà sí ọ̀dọ̀ wọn o. Àtèmi àtẹ̀yin á rí ilé ayé gbé nínú ìrọ̀rùn tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire